Lẹ́yìn ìpapòdà Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Ọlákùlẹ́hìn Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Àkọ́kọ́ tó wàjà dẹni 90 ọdún, 90 years, ẹni tí ojú gbogbo èèyàn tó wà lára ẹ̀ òun ni Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ipò Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn 44 tó tún kàn báyìí, èèyàn Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, òun ni gbogbo ojú wà lára ẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn ìpapòdà kábíyèsí, àwọn onílù, oníṣẹ̀kẹ̀rẹ̀ àtàfẹ́nifẹ́re wọn ti ń lọ sílé ẹ̀ tó wà lágbègbè Bódìjà ní ilẹ̀ Ìbàdàn láti bá a kẹ́dùn, láti bá a dúpẹ́ wípé òun ni oríire kan, òun ni ipò Olùbàdàn kan. Ṣùgbọ́n tó jẹ́ pé Ọba Rashidi Ládọjà kò sí ní Nàìjíríà báyìí o, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a sì lè fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá náà kò ní padà wálé ní ìgbàkúùgbà sí àsìkò ìdí ìparí oṣù keje tí a wà nínú ẹ̀ yìí. Wọ́n rántí wípé ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ keje nínú oṣù keje ọdún 2025, ó ní Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Ọlákùlẹ́hìn Owólabí ní kábíyèsí wàjà lẹ́yìn ọjọ́ 2 tó ṣayẹyẹ 90 ọdún ẹ̀, 19 years, tó sì jẹ́ pé níṣe ni ariwo ayọ̀ ló sọ ní ilé Ládọjà, nítorí pé ní ilẹ̀ Ìbàdàn wọn kì í fi ifá tàbí ohunkóhun yan ọba. Ẹni tó bá kàn ó ti mọ rẹ̀, nítorí pé wọ́n máa ń tò sórí ìlà ni. Bí ọba bá ti wàjà, látọjú ayé ẹ̀ ó tó wàjà ni wọn yóò ti mọ ẹni tí ipò ọba kàn. Eléyìí ló jẹ́ kí ó jẹ́ pé bọ́ba bá wàjà ní ilẹ̀ Ìbàdàn, ariwo ayọ̀ máa ń sọ nílé ẹni tó bá kàn ní. Eléyìí ló jẹ́ ká fi oríkì ọmọ Agbọ́tikúyọ̀ ká fi kó oríkì àwọn ilẹ̀ Ìbàdàn. Eléyìí ò sì yàtọ̀ nígbà tí Olùbàdàn Ọlákùlẹ́hìn Owólabí tó tún wàjà, nítorí pé níṣe ni ariwo ayọ̀ ló máa sọ nílé Ládọjà, táwọn èèyàn ń kí kú oríire káàkiri àgbáyé pé nǹkan tó wù jù láyé láti jẹ ẹ̀yìn Olùbàdàn ó ti wá kàn báyìí o, òun ló kàn. Ṣùgbọ́n ṣá o, pẹ̀lú báwọn èèyàn bá ṣe ń ya lọ sí ilé Ládọjà tó wà lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, níṣẹ́ ló ṣe wọ́n ní kàyéfì, nítorí pé bàbá náà wọn ò rí nílé, tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Ládọjà ó ti rin ìrìn àjò lọ sí òkè òkun kó tiẹ̀ tó di pé Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn ó wàjà. Ṣá o, lẹ́yìn ọ̀sẹ̀ kan ìpapòdà Olùbàdàn, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé Ládọjà yóò ti padà wálé láti máa múra láti di Olùbàdàn tuntun. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé Ládọjà kò mọ̀ọ́mọ̀ wálé ni. A gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Ládọjà wípé nítorí Ládọjà fẹ́ kí farabalẹ̀ ṣe ọ̀fọ̀ ìpapòdà Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó wàjà ìní ò jẹ́ kó wà. Wọ́n ní Ládọjà jẹ́ kó di mọ̀ pé bóun bá wá, níṣe ni àwọn èèyàn yá kàn wá máa bóun ṣe ayọ̀, tí wọn yóò sì gbàgbé ọba tó ti wàjà tó yẹ kí èèyàn máa dárò fún. Eléyìí gan la gbọ́ pé ó jẹ́ kí Ládọjà kó pẹnu pé bí ò bá dé parí oṣù yìí, tó jẹ́ pé ọjọ́ 21, 21 days táwọn máa fi ń ṣe ọ̀fọ̀ àwọn ọba Ìbàdàn tó bá wàjà, tí ò bá tí ì pé, òun ò ní padà sórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí yóò lọ máa bọ́ sí òpin ọdún, òpin oṣù keje tá a wà yìí.